Bẹ́ẹ̀ ni, kọ́lọ́ ń ṣe wà jùgbà náà lọ.
Amina, amina. Masala.
Farouk.
Wa alaikum salam.
Salam. Àkíyèsí kan ni mo ṣe nígbà tá à ń kírun lọ́wọ́. Àwa gbọ́dọ̀ irú àkíyèsí bẹ́ẹ̀ lára ọmọ mùsùlùmí ká má ṣèwádìí ẹ̀. Kí ló dé? Kí ni tó ṣẹlẹ̀ tó fi wà lórí irun tó fi mọ̀ pé òun ló ń kí lọ́wọ́?
Afa Abdulrasheed, wàláyé tàláyé bìláyé làṣíláwà, ọkàn mi ò sí bẹ́ẹ̀, mí gan ò mọ̀. Ẹ wo ipò tí ń wà, ipò yìí kọ́ ló yẹ kí n wà. Èmi là kọ́ bí lọ́wọ́ ìyá àti bàbá. Ogun níwájú, ogun lẹ́yìn, ìyá ló wà bó ṣe wà.
Muhammad Farouk.
Náà.
Ọ̀rọ̀ ẹ yé mi, àmọ́ bọ́rọ̀ bá wà lọ́kàn àyẹ̀dá tó ń rò á gbélẹ̀júlé, á wá sí mọ́ṣáláṣí, á kírun. Tó bá ń kírun kó máa sọ fọlọ́run, Ọlọ́run o, báyìí ni mo ṣe fẹ́ o, báyìí ni mo ṣe fẹ́. Ọlọ́run á dẹ̀ gbàdúrà ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà níwọ̀nba àṣòro tiẹ̀, àmúgbà tó sọ fọlọ́run pé mi ì fẹ́ o, Ọlọ́run dẹ̀ gbàdúrà ẹ̀. Ànábì Àyùbá bí ìṣòro ayé ẹ̀ ṣe pọ̀ tó, kò torí ẹ̀ lóhun ṣe Islam mọ́.
alayhi salatu wa salam,
Èyí ló fa sábà bíi àdìtì kan sọ pé àdúrà sayful mu'min, àdúrà òun ni ìdààmú mi ni. Gbogbo bí ìṣòro bá ṣe lè le tó, tó bá ṣe lè le tó, kéèyàn tẹ́wọ́ sọ́lọ́run, Ọlọ́run báyìí ni mo ṣe fẹ́ o, báyìí ni mi ì fẹ́ o. Dìde lóru fi Ọlọ́run ẹ á dá ẹ lóhùn. Tó bá kírun tán lọ́jọ́ ọ̀sán, bó jálẹ̀ náà ni bọ́lọ́run ẹ sọ̀rọ̀, á dá ẹ lóhùn. Ọba ṣé kí ni ọba tẹ́tí gbáròyé ni, gbogbo bá ṣe ń wí á gbọ́. Gbogbo ọjọ́ nítorí Ọlọ́run. Kọ̀ọ̀ràn tó máa fi mú rònú lọ́wọ́ kí ipò Ọlọ́run ẹ̀ á dá ẹ lóhùn. Jọ nítorí Ọlọ́run, kí n fẹ́ kó ronú mọ́ o. Torí Ọlọ́run, mo fi àánú Muhammad sallallahu alaihi wasallam fi bẹ̀ jọ má ronú mọ́. Ọlọ́run àwa pẹ̀lú ẹ̀.
Masala.
Salam.
Ìyá Faruku.
Bàbá landlord.
Ǹlẹ́ o.
Ẹ ṣé.
Sálàáfíà ni?
Àdúpẹ́.
Ara ò lébi?
Àdúpẹ́ fọlọ́.
Ẹ̀dá. Yorùbá bọ̀, wọ́n ní òòṣà bó o lè gbè mí, ṣe mí bó o ti ṣe bá mi. Sọ o mọ̀ pọ́dún kẹrin tó o ti sanwó ilé fún mi ńlẹ̀ yìí.
Salamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ọmọ dáadáa. Oríire. Ǹlẹ́ òye, ẹ jókòó. Jókòó. Ó ṣe kòǹgẹ́ rẹ̀. Ẹ̀gbọ́n wo, ẹ̀yìn Faruku, oríire sì láti ẹ̀ méjèèjì lẹ̀ kó gbọ́n tí mo fẹ́ wí. Ọdún kẹrin rèé tí ìyá rẹ̀ ti sanwó lé fún mi. Kì í sọ̀rọ̀ jà o, mo fún yín lóṣù 2 péré. Sẹ́ǹgbọ́, bó bá díjọ́ kan, bó bá sì lé èṣù lẹ̀ ń wá. Sẹ́ǹgbọ́, oṣù 2 mo fún yín o, tìyá tọmọ.
Baba landlord, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, oṣù 2 tẹ́ fún wa yìí ti súnmọ́. Àwa náà mọ̀ pa àjẹyìn ló wà máa fún yín. Ewu pòtálàjà wa, ẹ jẹ́ ó póṣù 6, ẹ jọ̀ọ́ a máa fún yín.
Mi gbọ́ Yorùbá. Ẹ iṣẹ́ ń gbọ́dọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Àgbàdo òjò yín ò lóhun òwòlé, ṣùgbọ́n o, onílé tèmi mi ò ní gbà fún yín. Oṣù 2 tí mo fún yín kò gbọ́dọ̀ léjọ́ kan. Bó bá léjọ́ kan, ẹ̀ rè sù. Sẹ́ǹgbọ́n báyìí, ẹ̀ rè sù.
Farouk, kí ló wá dé tó wá dá jókòó síbi tó ń sunkún? Ṣàlàyé fún mi ọkọ mi, kí ló dé?
Alájà, ọ̀rọ̀ tí bàbá landlord sọ ń sìn, Nínú ilé òun ló ń pa mí lẹ́kùn. Wọn náà fún wa lóṣù 2 ká fi sanwó. Táwa aró san ká kó jáde. Alájà ń bó la fẹ́ lọ. Bí la ti fẹ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé wa. Ẹ̀yin náà wò kó tẹ́ wa. Alájà. Alájà.
Má sunkún mọ́ Farouk. Ẹjọ́ bàbá láńlọ́ọ̀dù kọ́. Ṣé bẹ́rù èèyàn méjì tó wá di tẹnìkan ni?
Màmá, ó ṣeni láàánú wípé ẹ ti jẹ́ kí àìsàn yẹn pẹ́ ní ara ọkọ yín kẹ́ tó gbé wọn débí báyìí. Bẹ́ẹ̀ni. Ohun tí àwa lérò ni pé bóyá àìtètè ṣàkíyèsí tàbí àìbìkítà tí ó kún ọ̀pọ̀ ara àwọn èèyàn wa. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, a ní láti ṣiṣẹ́ abẹ fún wọn. A bá fẹ́ kí wọ́n yè.
Iṣẹ́ abẹ?
Bẹ́ẹ̀ni. Ẹ gba àwọn oògùn yìí. Ẹ lọ ra àwọn oògùn wọ̀nyí wá. Ó sì ní láti kàn wá lára láàárín ìṣẹ́jú 10 sígbà tá a wà yìí. Nítorí ẹ̀yin náà mọ ipò tó wà, ipò wà critical. So,
Mẹ́tẹ̀ẹ̀ta.
Bẹ́ẹ̀.
Kí ló ra wá nísinsìnyí? Ẹ jẹ́ kí n sáré lọ.
Ẹ má pẹ́ màmá.
Má padà sí.
Ẹ take care, ẹ rọra mà. Ọlọ́run á fún ọ lálàáfíà.
Àmín o, ṣé. Ṣé o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Mi ò lè yí, mi ò lè yí. Mi ò lè yí o, Ọlọ́run o, yé, yé, yé. O, ẹ dúró, ẹ dúró, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dúró. Ah, ó dàbí pé mi lè gbẹ́sẹ̀ yìí mọ́ o.
Ẹ pẹ̀lẹ́,
Yé, ẹ máa rọ́jú mọ́.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ rọra, ẹ rọra mọ́
Ah, mi ò lè gbẹ́sẹ̀ yìí mọ́. Yé, yé, yé. Ibi tí mo ti ṣàgbákò àìsàn yìí nìyí. Ẹ ọkọ mi.
Ẹ má sunkún mọ́ alájà. Ẹ má sunkún mọ́. Ẹ má sunkún. Ẹ ẹnu jù yín alájà. Ẹnu jù yín. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé gbogbo nǹkan tó lọ pátápátá ló máa padà lágbára Ànábì Muhammad. Ẹ wò, n ti nujú mi alájà.
Ṣé ọkọ mi?
Ẹ kúlẹ̀
ọkọ mi. Káàbọ̀. Ǹlẹ́. Bàtà
Yes, ma. Alájà. Màá fẹ́ bá yín sọ̀rọ̀ kan.
Ṣé ò le?
Kó má bàa lè ní. Lórí ọ̀rọ̀ bàbá láńlọ́ọ̀dù ni. Tọ́nà àwọn fún wa lóṣù 2 ká fi sanwó. Alájà, oṣù 2 máa ti kọjọ́ 5. Kí lẹ̀ ń ṣe sọ̀rọ̀ yìí?
Farouk ọkọ mi, ó kù díẹ̀. Èmi náà ò kúkú dákẹ́ lórí ọ̀rọ̀ owó yìí. Mo ti ránṣẹ́ pé àwọn àbúrò bàbá yín. Wọ́n dẹ̀ sí láwọn ń bọ̀, àwọn á wá rí wa. Mo dẹ̀ nígbàgbọ́ pé wọ́n á wá.
Ẹ gbà alájà.
Farouk.
Ma.
Owó mo ló ti rí.
Bàtà jáde school, èmi àtàwọn ẹlẹgbẹ́ mi, ibi tá a máa ń gbà bá ṣe kọjá báyìí, mi kò rí náílọ̀ yẹn lẹ́lẹ́nu. Mo á fẹsẹ̀ gbà, ṣíṣe fẹsẹ̀ gbà, ọkàn mi wá ní kí n mu, kí n yẹ nǹkan tó wà nù ẹ̀ wò. Ìgbà tí máa mú tí máa ṣí, owó ni mo bá ń bẹ̀.
Farouk mà ṣe o. Ah, wàrà làánú ọmọ akẹ́ ẹ̀ ṣé bàbá mi ò ní tọrọ jẹ. Ṣé ọkọ mi, mo dúpẹ́. Ah, aláàánú ò ní wọ́n ẹ̀.
Àmín.
Ọmọ adẹ̀ kẹ́ ẹ bẹ́ẹ̀ ṣe ń kẹ́ mi, ọmọ akẹ́ ẹ.
Wa alaikum salam.
Ah, wa alaikum salam.
Ah, Kudus.
Ẹ ǹlẹ́, ẹ káàbọ̀.
Alimat.
Ẹ káàbọ̀. Ṣé òde dájú?
Bákan náà ni. Gbogbo ìgbìyànjú wa lénìí yìí, ó tiẹ̀ wá kọjá títí tẹ́lẹ̀. Àmọ́ lénìí yìí náà, gbogbo bá ṣe ń gbìyànjú tó, bákan náà ló já sí.
Tó Ọlọ́run á yó wa. Náà ló dá. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, wá. Ẹ̀gbọ́n yín ló gbé owó yìí wá. Ó ní ká lọ fi sanwó fún bàbá onílé. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ o, ó ṣé o.
Irú eléyìí tán. Ah, bọ̀dá mi, àbùsí ń tolókun, àbùsí ń tọlọ́sà, ẹ wo àpò yín ò ní gbẹ títí láéláé. Ah,
Ẹ ṣé gan-an.
Ẹ ṣeun bọ̀dá mi, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹ mọ̀ pé mo ti ń ṣe lọ. Tiwa ni, níbo la fẹ́ lọ? Ẹ wà lájà. A léèyàn kankan àfọlọ́. A dúpẹ́ ara ẹni.
Ẹ ṣé.
Ẹ ṣeun bọ̀dá mi.
Ẹ lọ wá oúnjẹ nínú ilé.
Alájà, ẹ jẹ́ kí n lọ.
Ẹ kò burú. Àlè máa fún ẹ lóúnjẹ. Ó ṣé ọkọ mi. Mo dúpẹ́ o.
Ìyá Faruku, Ìyá Faruku, ṣé ò le? Ṣé mi mo kó bọ́ ni? Àbí ṣé mi mo kó bọ́? Inú gbogbo ilé tí ń bẹ ládùúgbò tèmi nìkan lówó rẹ̀ dínwó. Síbẹ̀síbẹ̀ ọkọ̀ ọ̀sán wo, àbí? Bọ́ bá sì kọ̀ tọ́ ọ̀sán, ọ̀rí èṣù, èyí tó jẹ́ èṣù lọ gan ọ̀rí ní ìtọ́ bàbọ̀ yìí. Ah ah, nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, èmi ò ní sẹ́ mi kọjá pé kí ilé yìí tí ń fi ń jẹun. Ah ah, Ìyá Faruku, Ìyá Faruku, ó dáa o. Nígbà bàbá mi fi lé ilẹ̀ fún mi kò fi wọ́ sí.
Baba landlord, owó ilé tá a jẹ yín òun la wá san.
Mi gbọ́.
Owó ilé tá a jẹ yín òun ni mo mú wá. Mo tún wá fẹ́ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé, ẹ kú àdúrótì, Ọlọ́run á dúró tẹ̀yìn náà.
Gbọ́dọ̀ kìí sì ṣe pé mo bínú o. Ò ṣe, Ọlọ́run ó fún ọ lálàáfíà. Àlékún àlàáfíà báyìí Ọlọ́run ó fún ọ. Sọ́ngbọ́, o wà ní rí tó le jù yìí lọ. O ṣeun.
Ajẹ́ ṣàjẹ́.
Náà.
Ah! Ah! Hey, àlejò ńlá. Ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́. Ọlọ́run ọba ò ní jẹ́ kọ́kọ́ ọba ṣàní lẹ́sẹ̀.
Àlámà mi.
Ẹ dẹ̀ kú ìtọ́jú wa. Ṣé ẹ̀yin ni mo wá rí wẹ́rẹ́ jẹ́ báyìí? Ah, àlejò ńlá ni o. Ah, kò dé wá sáwọn ọmọ nílé tó máa bá mi lọ ra nǹkan fún yín kí n fi ṣe yín lálejò.
Alájà. Àlejò àbí kí ni mo gbọ́ yìí? Èmi ò sínú àlejò mọ́. Àti di kankan náà. Abdulfarouk nǹkan máa.
Ah, ẹ ríra ní skúlù ni. Kò ì dé.
Abdulfarouk.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín ni?
Kò sọ nǹkan kan fún mi. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ti lé Abdulfarouk ní school.
Mo gbé. Lé ní skúlù. Kí ló ṣe?
Abdulfarouk ti ṣe àṣemáṣe ní school ní last week. Àwọn school authority dẹ̀ ti fi tó principal létí. Principal dẹ̀ ti lé e kúrò ní school. Last week ló ti wá sí school mọ́.
Abdulfarouk.
Ẹ kúlé mà.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ìwọ lẹ ti ń bọ̀. Ìwọ kọ́ mọ̀ ń bá wí ni. Wọ́n ní bó lẹ ti ń bọ̀.
O ò tún lè sọ̀rọ̀.
Kò burú. Bó o bá dẹ̀ lè sọ bí tó ti ń bọ̀, wàá ṣáà sọ ohun tó ṣe tó fi lé ẹ ní skul.
Alájà, kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ n ṣàlàyé fún yín bó ṣe jẹ́.
Alájà, ẹ má dá Abdul Farouk lóhùn. Ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, gbogbo àwọn ọmọ skul ti lọlé, ṣùgbọ́n èmi wà lára àwọn tí ò tí ì lọlé níjọ́ náà.
Farouk.
Alájà, mi mọ̀ mọ́ ọ̀rọ̀ tí bàbá onílé sọ fún wa, ó náà fún wa lóṣù 2 pé ká fi sanwó lé, pé ká máa rówó san ká kó jáde. Wọ́n rò pé tá a bá jáde láti fẹ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé wa. Kọ́ tó fa nìyẹn. Ẹ dáríjì mi alájà, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ dáríjì mi alájà.
Ìwọ tèmi wò bí aṣáájú àwọn àbúrò ẹ, ìwọ tí mo fi yangàn láàrin àwùjọ. Ó dójú tì mí, ó dójú tì mọ̀lẹ́bí pátápátá. Ìjọ tó gbówó wálé mo bí ẹ pé bó ló ti rí. Olórí láàrin títí àṣẹ nǹkan tó tó ìlú dánwò. Faruku, Faruku.
Ẹ jẹ́ máa sunkún mọ́.
Sórí pé gbàgbọ́ ẹ nínú Ọlọ́run òjò, ìbẹ̀rù tó ní fọ́lọ́run wọn kò jìnnà débì kankan. Kí ló dé? Ìwọ ta fi jẹ president MSS. Ṣó yẹ kán bá rúwà bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀? Ó gbàgbé àdìsí ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó ní ẹ má ṣe pa ẹnìkan lẹ́kún dúnra yín nú. Ẹ má fi aburú kẹfì gbá dáadáa. Kódà má ṣe rú ẹ̀ mọ́ o. Má ṣe rú ẹ̀ mọ́, kò dáa. Tí ò dàgbà alájẹ náà ṣé tí ẹ rí ọ̀tọ̀ lọ̀rọ̀ tẹ̀mí bá wá sílé bàtẹ́. Mo ní kí wọ́n á gbàyọ̀ǹda lọ́wọ́ yín bóyá ẹ máa jẹ́ kí Abdulfarouk tẹ̀lé mi lọ síkù, torí wọ́n ti fún mi transfer láti school. Èkó mò ń lọ sìn, ìyẹn mo ní kí wọ́n á rí yín fún.
A ṣẹ̀ṣẹ̀ díẹ̀ nǹkan tó sọ yẹn náà ohun èmi náà, àwọn tá ló máa mójú táwọn àbúrò ẹ̀ fún mi, àtẹ̀mí gan-an pàápàá ń kọ́.
Alájà, èyí ń dá mi kí n máa tẹ̀lé wọn lọ. Mo mọ̀ pé ìtìjú ló máa jẹ́ fún mi lára àwọn ẹlẹgbẹ́ mi pé mo jalè lọ ṣe lé mi kó school. Ló máa dúró tì í, adúntà àbúrò mi náà. Alájà, alájà ló máa tọ́jú yín.
Ṣèbí mùsùlùmí òdodo ni.
Ẹ jọ̀ọ́.
Àdìsí ànábì Muhammad sallallahu alaihi wasallam ní àdúrà ó sèfẹ̀ mú mi. Àdúrà onídàáwà mú mi, ẹ máa kún fàdúrà mi ní agbára Ọlọ́run. Inshallah bí kúndúrà ti bá Ọlọ́run ayé Abdulfarouk padà sí dáadáa. Ẹ má sunkún, ẹ fà mí Ọlọ́run.
Ẹ ṣé.
Màámi, màámi, ẹ lajú, mo ti gbógi yín dé màámi. Ẹ dìde, àbí báwo ló yẹn ń ṣe yín? Màámi, ẹ sọ bó bá ṣe ń ṣe yín fún mi. Ẹ màámi, ẹ lajú kẹ́ wò mí, èmi Alimat ni. Ẹ pẹ̀lẹ́.
Kudus, kó jókòó pẹ̀lẹ́, èyí ń kọ́.
Báwa sà.
Drink nìkan ló mú, ó jẹun ní.
Ilé ẹ̀kọ́ mi ló ṣe mí sà.
Gbogbo kómi tó bá wù kó máa ṣe èèyàn àti ẹ̀kọ́ jẹun náà. Kí là á jẹ, òun làgbà kí là ó ṣe. Àbí kí ni wàhálà, kí ni tó ṣẹlẹ̀ gangan tó fi náà jẹun?
Màámi ni sà.
Mọ́mì yín, kí ló ṣe wọ́n?
Ara wọn ò yá láti bí ijọ́ mẹ́ta. A lè gbé wọn lọ sí hospital. Wọ́n dẹ̀ náà ní ìdòwò èmi dẹ̀ kẹrẹ. Ibi iṣẹ́ tí mo ti ń ṣiṣẹ́, wọn ò tí ì sanwó oṣù fún mi. Ìyẹn mo wá ní kí wọ́n wá bá yín. Bẹ́ẹ̀ bá lè rí owó yá mi.
Èló ni owó tí wọ́n ní ìdí lọ́sibítù?
15,000 wọ́n need. Bí wọ́n lè rí yá mi, màá dá padà sà.
But Kudus, ṣé àárẹ̀ tó ti rẹ mọ́mì yín láti gbà yẹn náà ni àbí èmi?
Tàtẹ̀yìnwá kọ́ sà. Tàtẹ̀yìnwá yẹn, ẹmọkùnrin tó fà tí wọ́n fi lè rìn dáadáa. Ilé ikọ́ ni sà.
Ẹ̀yin ò wá tó ń tẹ̀ ń dààmú lé lórí. Ó ṣe pé Farouk ẹ̀gbọ́n ẹ̀ ṣe pé kò ń bí ló wà. Ẹ̀yin ò ju ohun tó máa fún, ó máa fún yín tẹ́ bá àbẹ́ ẹ̀ sọ fún ni.
Ẹ sà, mi ì fẹ́ yọ bọ̀dá mi lẹ́nu, mi ì fẹ́ ká tó kó tiwa lọ bá wọn lẹ́kọ̀ọ́. Àwa náà mọ̀ pé kò tí wọ́n wà yẹn, pé wọ́n ń struggle ni. Ọlọ́run ò tí ì gbà fún wọn.
Ṣé Farouk ló sọ fún ẹ pé òun ń struggle ni àbí wọ́n ló rò bẹ́ẹ̀?
Ohun tèmi ń rò ń bẹ̀ ni pé ká má tún kó wàhálà tiwa lọ bá wọn lẹ́kọ̀ọ́. Àdúrà tá à ń gbà pé ohun tó wá lọ sẹ́kọ̀ọ́, Ọlọ́run á jẹ́ kó wọn tó.
Òótọ́ ni, lóòótọ́ ni kò tíì sí. Àmọ́ level ni gbogbo nǹkan. Àmọ́ra wa, èmi àti Farouk àmọ́ra wa, à ń ríra lẹ́kọ̀ọ́ tàjọ wa. Kì í ṣe bí ọ̀rọ̀ 15,000 naira. And of course, ìyẹ́ ẹ̀ nìyẹ́. Ó mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ fún yẹn, ohun tí ò dá ni. Tó bá lọ eventually gbọ́ pé mọ́mí òun sick, ẹ̀ẹ́dẹ̀ sọ fún òun, ṣe rò pé kò ní bá gbogbo yín jà? Á bá yín jà. Ẹ̀tún wa ń sọ̀rọ̀ 15,000 naira. Kí ni tí tóun gan fún ará àta tí ó mọ̀ lásán, ó bẹ́ta kò dọ́dọ̀ ẹ̀, àbẹ́ ẹ̀ mọ́lé ẹ̀ ni.
No, a kò máa ń sọ̀rọ̀ lórí fóònù ni sà.
Tó o bá sọ nìyẹn, wàá ti náà mọ́lé ẹ̀. Ẹ̀dẹ̀ wa ń gbé ẹ̀ ń gbọ́mọ sá fún ìyá, ẹ̀ ń gbọ́mọ rí odó sá fún ìyá ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Farouk kò lókè mí lẹ́yìn ọ̀run, kò dẹ̀ tí ì níyà mi, kò dẹ̀ lè níyà méjì láéláé. Àbó ṣeéṣe ni. Ẹ jẹ́ ń wọlé kí n fún ẹ ní àdírẹ́sì ẹ̀gbọ́n ẹ̀ láti lọ sọ fún wọn ní tí ò dá ò dá o. Máa gbádùn ara ẹ̀. Kudus.
Sá.
Gbà. Jókòó jókòó jókòó. ₦5,000 nìyẹn. Contribution tèmi nìyẹn. Mo fi ràn yín lọ́wọ́.
Ẹ ṣeun sà.
Káàdì ẹ̀gbọ́n rẹ̀, Ọlọ́run ṣe èkó náà ló wà, kò tètè wá lọ.
Ilé wọn yẹn ni.
Ẹ kẹjọ gbọ́ o.
Màá rán wọn lọ sà.
Gbogbo èyí tó nǹkan kan kéèyàn tó bá ti dọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ lọ́wọ́ kan á ṣe gbogbo ẹ̀. Wáyé 5,000 èmi náà fún yín. Ẹ bá mi kí màmá.
Ẹ ṣeun sà. Ọlọ́run máa rìn náà lọ́wọ́ sà. Iṣẹ́ yín tó ní àti tí omi, Ọlọ́run bá yín dáàbò gbogbo ẹ̀.
Dìde jókòó, mo ti ní kó máa ṣe oúnjẹ fún ẹ. Fara ẹ balẹ̀. Mo drink ẹ, my dear.
N lè dúró jẹun.
Òun láti. Àná òun láti dúró jẹ. Relax. Take your drink. Ẹ ṣèlú kò sí wàhálà. Tó bá ti dọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ lọ́wọ́ kan ló máa yanjú gbogbo ohun tí wọ́n rò pé ó ń já yín láyà yẹn. Màmá máa lálàáfíà lágbára Ọlọ́run, ara wọn yá. Ṣùgbọ́n.
Nǹkan tí mo bá bọ̀ látọ̀dọ̀ bọ̀dá Wálé nìyẹn o.
Kí ló sọ bọ̀dá?
5,000 naira tí wọ́n fún mi, òun ni pẹ̀lú káàdì bọ̀dá mi.
Olúwa ṣe.
Báwo la màmá mi báyìí?
Ara wọn ti ń balẹ̀.
Ọmọ tó máa ṣẹlẹ̀, wàá fún mi ní 1,000 naira.
Okay.
Wàá gba eléyìí, wàá gbà dání.
Okay.
Ọlá, èmi á make sure pé mo dé Èkó yẹn. Tí má dé Èkó, èmi àbọ̀dá Farouk, a máa yanjú yòókù lọ́dọ̀ wọn.
Wàá máa ran bọ̀dá Wálé lọ́wọ́ o.
Ah, ṣẹ́sẹ̀ màá mi dáadáa, ẹ̀hẹ́n, jẹ́ kó nà ṣẹ̀ báyìí. Alimat.
Sá bọ̀dá.
Èmi fẹ́ rin àwọn ọ̀rìn kan.
Okay.
À ń láti máa já gbogbo ẹ̀ mọ́ àwọn náà ni. Ó mọ̀ kí n lè fi rí change díẹ̀. Ṣùgbọ́n wọ́n ṣàbá ń tọ́jú màámi. Mo fi Ọlọ́run bá bẹ̀. Mo fi Ọlọ́run bá bẹ̀ bá ń tọ́jú màámi. Ṣùgbọ́n jẹ́ kí n tètè lọ.
Ẹ má pẹ́.
Mo ti gbọ́. Bismillah.
Ó dàbọ̀.
Ẹ jọ̀ọ́, nọ́mbà 23 Olúwatóyìn sínú obìnrin.
Ṣẹlẹ̀ ẹran tó ṣẹlẹ̀ ṣẹ́ni títí tẹ́ ń tọ̀ lọ yìí gangan, èyí máa tọ́ lọ straight bẹ́ẹ̀ sì ń tọ́ lọ yẹn. Ṣètò àti àdé last junction títí yẹn ti pin, ẹ máa ṣálẹ̀, ẹ bèrè ń bẹ̀ ìbẹ̀ wọn kan.
Tí má ti lọ báyìí.
Ẹ bá ti lọ straight, ẹ máa yà síbi yẹn kan, ẹ sábà lọ straight báyìí. Last junction yẹn, ẹ máa rí nǹkan tó tọ́.
Ọwọ́ ọ̀tún.
Ẹ yà síbẹ̀.
Ọwọ́ àlàáfíà.
Ẹ tẹ́ bá tún wá tọ̀ yẹn náà, the last junction, ẹ tún wá máa straight.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe ọ̀gá.
Lẹ́ẹ̀bá yẹn o.
Mo ò pààyàn, Kùdùsì ni o.
Ó ń bọ̀.
Ẹ rà sà.
Ó jàre. Láti bo sí o. Lè so bébì.
Ẹ bọ̀dá Farouk mọ́ wa.
Faruku.
Bẹ́ẹ̀ ni sà.
Láti bo?
Láti ìlú wa.
Ìlú yín.
Èmi làbúrò wọn.
Kí orúkọ rẹ?
Kùdùsì ló kọ tèmi.
Kùdùsì.
Èmi làbúrò wọn tó bí tẹ̀lé wọn.
Àbúrò rẹ rè é. Àwọn ti dá àlígbà yẹn. Ẹ ó wà nílé. Ẹ bẹ́ẹ̀ wà. Dúró, mò ń bọ̀ o. Wọ́n kò wọlé. Sórí bó bá ti gba ibi ọ̀kan yẹn, yà sí kọ́nà rédọ̀ báyìí lọ́wọ́ ọ̀tún. Ẹnu ọ̀nà ló máa kàn, ṣó gbọ́? Wò má sà fún ajá o, ṣó gbọ́? Wọ́n ṣáà ti má lọ jẹ́jẹ́, ṣó gbọ́? Èsì ń rẹ̀ kàn. Ẹ o, wọ́n bá tiẹ̀ wá báyìí, wọ́n bá máa wá bíi 20 lójúmọ́, Olúwa àmọ́ yóò máa pa. Ish! Òun náà tún wá gbà tiẹ̀ nìyẹn.
Ah, ìyá Farouk.
Ẹ̀rẹ́ dìde.
Ẹ káàsán.
Ẹ bọ̀ nìkan.
Ah, ọwà ọwà.
A máa rí ẹ.
Ah, kò rọrùn. Ah, kí tó mọ bíbá ẹ̀. Mo rìn. Mi tí ẹ mọ̀ pé báyìí ilé kò ṣe tóbi.
Ẹ bó ṣe máa ń rí nìyẹn, ṣe mọ̀ pé kò tóbi gan-an, ẹni tí ò bá wà used to Èkó á rò lójú bákan náà ni. Pẹ̀lẹ́. Ilé ńkọ́?
Ah, Èkó yìí tóbi. Ah, ó tóbi, ó tóbi. Ilé yìí náà wà òkè o. Àmọ́ Ọlọ́run náà máa ràn yín lọ́wọ́. Kí n tó fi ọ̀rọ̀ lẹ̀ sọ mí, ọ̀rọ̀ màámi ló gbé mi wá o. Ah, màámi ò yá láti bíjọ́ mẹ́ta. Ẹ má bínú, àbá ti sọ fún yín. Ṣùgbọ́n ohun tí àwọn rò tẹ́tẹ́lẹ̀ ni pé nǹkan ò tí ì jọra wọn. Àmọ́ pàtó dé ibà, ọkàn tèmi náà balẹ̀. Ọlọ́run á jẹ́ kó yín máa lọ sókè dáadáa. Bàtà gbọ́n lọ sí ilé ìwòsàn. Àgbọ̀n àwọn dókítà ní owó tí a máa nílò á tó 30,000 naira. Ohun tó gbé mi wá nìyẹn. Àmọ́ tẹ bá fún àwa náà díẹ̀ sí, àwa náà sà.
Owó Kudus, sórí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ẹ máa ń rí tó ń lówó, tẹ́yìn rò pọ̀n lówó yẹn, gbogbo wọn kọ́ ló lówó. Owó máa ń wá, ó máa ń lọ ni. Àwọn olówó gidi ó máa dúró tì wọ́n ni. Sórí ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tó bá wálé, wọ́n máa ń ṣe nǹkan mèremère gbé torí nsìn. Ó jẹ́ sọ kí nìkan fún ẹ, ọ̀bọ ńlá gun irun ara ẹni ó jẹ́ àmọ́. Bí mo ṣe wà yìí ní ìjókòó mi yìí, ₦500 ló kù lọ́wọ́ mi láyé lọ́run nínú ilé yìí.
Ẹ pé
Tó sì yẹ wo nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ́yìí. Ìwọ máa nìṣó. Sórí tó bá di ó pẹ́ jù next week, máa wá gbogbo owó ẹ̀ àti hospital bill àti everything máa settle ẹ̀. Ṣùgbọ́n.
Ẹ má bínú torí ẹ mọ̀, èmi náà sọ fún yín kí tó wá. Èmi gan mọ̀ bí àpò yín bó ṣe tó. Ẹ jẹ́ kí èmi máa lọ. Mo ti ń lọ.
Ok, ó dàbọ̀, bá ń kílẹ̀ ṣùgbọ́n.
Lánàá, owó mọ́tò mò ń san.
Kudus, báwo ló ṣe ń ṣe báyìí? Ṣé mo ṣe sọ fún ẹ sí ni pé ₦500 ló kù lọ́wọ́ mi láyé lọ́rùn inú ilé yìí? Kí wá fún ẹ ní 500 yẹn sí, kí lè máa ní 500 gan ọ̀tún ẹ wọ mọ́tò. Ó mọ tó máa ṣẹlẹ̀, yá mi lápò ara ẹ̀, tí n bá wà máa sanwó ẹ̀ wá pọ̀, ṣùgbọ́n.
Ẹ má bínú, kì í pé mi náà fẹ́ yọ yín lẹ́nu. Ẹ mọ̀ pé mi ò ṣọmọ bẹ́ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé àwọn náà mọ̀ pé ẹ máa wà nílé náà. Àmọ́ màá yá yín. Kì í pé màá yá yín lọ́wọ́ ara mi o. Àwọn mọ́tò tó ná ọ̀dọ̀ wa tó bá gbé mi lọ, èmi á ní kó dó garage, mo lè bá sọ̀rọ̀, màá lọ gbóhùn lé.
Kò sí problem.
Àmọ́ ìlọ́po máa fi gbà ó.
Ah ah, ọ̀rọ̀ kò sí problem, yá mi, yá mi.
Ó jẹ́ jẹ́rìí. Ó dà o.
Ok o, bá kí wọ́n mi o.
Ó dà o. Àá lọ.
Ẹ̀lẹ́, ó dàbọ̀. Hello. Hello. Ah, báwo ni baby? Ṣé wàá okay? Wo nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo travel ni, mi ò sí around. Ṣùgbọ́n má bínú, my dear. Kí ni ẹ? So agbára Ọlọ́run ká ₦150,000. Ọmọ tó máa ṣẹlẹ̀. Ṣé o lè wá sọ́fíìsì mi lọ́la? Ok, ṣòrí tó bá lè dé bí within 2 hours, kó wá sílé mi, máa fún ẹ. Kò sí problem, ṣe bí 150 ni. Ah, owó kékeré nìyẹn náà, máa fún ẹ. Ok, 2 hours ni o. Ok, okay then, bye.
Pé tailor yẹn so that bá mi káwọn aṣọ yẹn wá. Ah ah, Josh, báwo ni? Ṣẹlẹ̀ ṣe wà alright? Oh, mo ṣe fẹ́ ₦500,000 last week. Owó wo ló tún fẹ́ gbà sí? Kí ló fẹ́ fi ṣe? At least èèyàn máa mọ nǹkan tí èèyàn ń fowó ṣe. Mi ì mọ nǹkan tó ń fowó ṣe náà.
Mo ṣáà sọ fún yín pé mo fẹ́ lówó yẹn.
Wait, nísìnyí náà. Uncle, ẹ jọ̀ọ́ ẹ wá. Ẹ wá. Mo fún Joshua lówó 2 weeks ago. Joshua ò sọ nǹkan tó ń fowó yẹn ṣe pàtó. Ó tún wá ń béèrè owó ₦500,000 míì sí. Ṣó proper bẹ́ẹ̀?
Ọ̀rẹ́ mi ni Joshua, mi dẹ̀ lè sọ mọ́ṣí pa. Ṣé ó sọ àwọn ọ̀rọ̀ kan fún mi pé òun ní business kan lórí omi. Mo á wò pé inú mi dùn pé ọ̀rẹ́ mi náà ní business kan tó organize. Ó mi lọ àwọn ọjà yẹn lórí omi. Ta ló ń ṣe nǹkan tó tó báyìí fún ẹ? Ó ní girlfriend kan ni. Máa wùsì láti mọ ẹni yẹn. So in fact, ìyẹn ló jẹ́ ní kí n tẹ̀lé òun pé láti wá mọ girlfriend ẹ̀.
So ẹ rí nǹkan tó ń fowó ṣe.
Ní orí ẹ̀ létí wọn lè ṣe ẹ ṣe, mo dúpẹ́ kan sísà.
Ẹ ṣe.
Ó sọ̀rọ̀ nínú ilẹ̀ ó pákéjì mi.
Thank you, thank you, thank you.
Ẹ ṣe ọ̀rọ̀.
Mi ò bínú. Ẹ ọmọ kan tó máa ṣẹlẹ̀. Ẹ tó bá ṣe bá ti dọ́fíìsì, try láti rán mi létí láàárọ̀ ọ̀la kí n fún ẹ ní check yẹn kó lọ bá mi cash ẹ kó dẹ̀ sọ́sà account ẹ̀ ṣe bí account number ẹ̀ ṣì wà lọ́wọ́ ẹ̀. Okay, àwa gan tí ń jáde lọ́sìn.
Níbo lẹ́ ń gbà lọ?
A fẹ́ dé one or two places Ìkẹjà lálọ́.
Ẹ jẹ́ n drop.
Àwa gan gbé mọ́tò a máa tẹ̀lé ara lẹ́yìn dẹ̀.
Bọ̀dá mi Kudus. Bọ̀dá mi Kudus. Ǹjẹ́ ẹ̀ ní padà lọ sékòó báyìí?
Lọ́dọ̀ ta ni?
Lọ́dọ̀ bọ̀dá mi Farouk ni.
Alimat,
Sà.
níjọ́ kìíní àwọn tí mo lọ sí Èkó, gbogbo ohun tó jù mí rí mo sọ fún ẹ. Kí mi fẹ́ lọ sí l'Ékòó? Èmi ò lè lọ sí Èkó. Ní tèmi o, èmi ò mi lọ sí Èkó.
Èmi máa lọ ń tèmi o, èmi máa lọ sọ́dọ̀ bọ̀dá mi Farouk tẹ́yìn ò bá lọ, èmi máa lọ sọ́dọ̀ wọn.
Èmi ò ní kó má lọ. Tó bá fẹ́ lọ, rí dájú pé o mú owó àlọ àti àbọ̀ dání. Bí bẹ́ẹ̀ kọ́, BLLB ló wà, bó ṣe lọ ló ṣe bọ̀. Ṣùgbọ́n.
Mo jẹ́rìí bọ̀dá mi Farouk, bóyá lẹ mọ̀ pé wọ́n máa fún mi lówó mọ́tò àlàtàbọ̀.
Alimat.
Sá.
Èmi ò ní tó wá fẹ́ lọ sí Èkó máa lọ. Ó lè lọ, wọ́n ló ní rẹ̀. Ṣó yẹ? Àmọ́ ní tèmi o, Èkó kọ́, Èkìtì ni.
Bọ̀dá mi Kudus, máa lọ sọ́dọ̀ bọ̀dá mi Farouk. Àwọn òṣèlú fún mi lówó mọ́tò àlàtàbọ̀, máa lọ o. Máa lọ ń tèmi. Bọ̀dá mi, ohun tẹ́ ń ṣe yìí ò bójú mu o. Tẹ́ ẹ̀ bá rí ní bá yín sòótọ́ ọ̀rọ̀, èmi á bá yín sòótọ́ ọ̀rọ̀. Ara màmí ò yá, ẹ̀dẹ̀ ni ẹ máa yọjú ẹ̀ yọjú. Ṣé wà lè tẹ̀ ń wù yìí? Ìwà tẹ̀ ń wù yìí ò bójú mu o. Bẹ́ẹ̀ náà ni bọ̀dá mi Kudus wá bíbá ẹ níjọ́ yẹn. Ẹ sọ fún wa pé ẹ̀ ń bọ̀. A pe nọ́mbà yín títí títí ẹ gbé. Òun ló jẹ́ kí wọ́n bá yín o. Wọ́n dẹ̀ ní ká fún màmí ní 30,000 naira tó fẹ́ fi ra nǹkan fún ọ ní hospital. Nínú 30,000 naira yẹn, èmi àti bọ̀dá mi Kudus àti raise 10,000 naira. Ẹ dẹ̀ ní láti san 20,000 tó kù torí ojúṣe yín ni.
Ẹ ṣé 20,000 ló?
Bẹ́ẹ̀ ni sà.
Ń bọ̀.
Ẹbí rẹ kan kò gbọdọ̀ nánú owó náà o, débi pé ìyàwó ilé rẹ yóò nánú owó náà.
Alimat.
Sà.
Ẹ ṣì ní sùúrù ni màá wá rí.
Bọ̀dá mi, kí lẹ sọ?
Mo ní mò ń bọ̀.
Bó ṣe ròyìn ni mo ṣe bá yín. Èèyàn burúkú ayé àtọ̀run dẹ̀ ní. Màámi ò gbọ́dọ̀ kú o. Màámi ò gbọ́dọ̀ kú o bọ̀dá mi. Màámi ò gbọ́dọ̀ kú, ṣe ti gbọ́? Torí bọ́ ṣe ròyìn yín gan ni mo bá yín.
This goes out to the beautiful girls around the world. Love you to the bone, girl. Say, yeah, yeah, yeah. Oh, yeah, yeah, yeah. Yo, yo, say, yeah, yeah, yeah. Yo, girl, oh, yeah, girl. Oh, yeah.
Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah, yeah, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. Yeah, true love and never part for life, alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing.
I sight you from afar, but you always on the run.
Yeah. Oh my God, Made up in the worst time anyway.
steady walking in the fun.
Maybe on the patience with the pain.
Yeah, yeah.
Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. This is what my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it.
Tell me,
You're the one my heart keep yearning for.
Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah, yeah, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright.
As you go be my wife, alright. Everything you do is alright, alright. True love and never part for life, alright. Nwata misi mo, aga m alụ gị kene malụ kwuru mami. Ebe ọ bụla ị na-aga kopi mụ na aga bebi biko la fẹ́ mu. Biko makumamu, biko ta. This goes out to the beautiful girls around the world. Love you to the bone, girl. Say, you say me say yeah, yeah, yeah. Oh yeah, yeah, yeah. Yo, yo, say me say yeah, yeah, yeah. Yo, girl, oh yeah, girl. Oh yeah, yeah. Gwamu boshari n'elu nne m gwamu boshari o. Gwamu boshari o n'owo nne m gwamu boshari o. Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah, yeah, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright, alright. Gwamu boshari n'elu ụwa nne m gwamu boshari o. Gwamu boshari o n'owo nne m gwamu boshari o. Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. Yeah, true love and never part for life, alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing.
Kudus.
Sir?
Má bínú ohun tí mo fẹ́ sọ yìí o. Lóòótọ́ mi ò rí ẹ lọ́mọ burúkú, mi ò dẹ̀ rí ẹ lọ́mọ tó ń parọ́. But ohun tó sọ lórí ẹ̀gbọ́n ẹ̀ Farouk yìí, kí ni mo ṣe fẹ́ gbà ọ̀rọ̀ yẹn gbọ́ báyìí? Ó ṣòro, ó difficult fún mi láti gbàgbọ́ wípé o lọ bá ẹ̀gbọ́n ẹ̀, o ṣàlàyé fún pé mọ́mì yín sick, kò respond. Ó nábúrò yín náà tún lọ. Same thing náà ló ṣe.
Wàláì tàláì báyìí ṣe nìyẹn. Èmi tí ẹ̀kọ́ kò bí àmọ́ ṣẹ̀ wọ́n ni. Àfìgbà tí àbúrò mi Àlímọ̀ débẹ̀ tó ṣe the same thing fóun náà, ìgbà mi tó wá mọ̀ pé ẹ̀ ìwà wọn nìyẹn.
O ò parọ́ kan fún mi rí, but ó ṣòro fún mi láti gbàgbọ́. Nítorí Farouk tó ń wò yẹn, mi ò rí léèyàn jákujáku. Kò dẹ̀ sọ fún mi, kò fìgbà kan sọ fún mi rí pé mọ́mì ń ṣẹ̀hún. Ṣé bí mọ́mì bá tiẹ̀ wá ṣẹ̀, tá bá ń jà bí kákú ni? Láì ṣe pé ó ti ní ìyá mi. Ẹ̀yin náà ṣáàdẹ̀ gbọ́dọ̀ ṣẹ́ kó lóun fẹ́ fi yọ oró lára màmá tó bí òun lọ́mọ. Ó ṣòro fún mi láti gbà. Àmọ́ mo gbàgbọ́ pé lóòótọ́ nìwọ náà lọ́lé ẹ̀, ẹ̀ lè parọ́ mọ́. Mo kàn fẹ́ rò ẹ́ wípé kó fún mi ní time, kó fún mi ní bí ọjọ́ díẹ̀ láti rí. I must definitely see him and I'll get back to you. Nǹkan tó bá wí láìpẹ́ láì jìnnà. Mo bẹ̀ yẹn ṣáà má bínú. Kò sọ fún mọ́mì náà kọ́ má bínú sí o. Farouk tá à ń sọ yìí ó ń fowó ṣeré. Wo sórí bọ́ọ̀sì mi tó wà lẹ́nu ọ̀nà lémi torí yẹn. Ọlá Ọlọ́run àtọ̀lá ẹ̀ ni mo fi rà. Ọmọ iye tí yẹn jẹ́. Nígbà téèyàn bá wá lè díjú mọ́rí tó ra, is more or less like òun ló ra bọ́ọ̀sì yẹn. Téèyàn bá ti wá lè ṣe yẹn, èèlò wá ni ó fẹ́ ná lórí òbí ẹ̀ tó fẹ́ pọ̀ jù àbí tó fẹ́ ní ó rò òun lára. Mi ò tí ì gbọ́dọ̀ dájọ́, mi ò tí ì lè dájọ́. Kọ́lọ́n darí ẹ̀ṣẹ̀ jì wá bí mo ṣe kọ́ sọ síwájú. Ó difficult fún mi, ó difficult fún mi. I'm not saying pé òun parọ́ o, but wait for me, mo ń bọ̀, ṣùgbọ́n.
Okay, sir.
Dúró dè mí.
120.
₦40.
There you go.
Ẹ má sáré o.
Gbogbo ẹ̀ ló bá rẹ̀.
₦10 change.
₦40 mo pé náà.
₦30 ni máa san. Mo ti gbà pé máa ya bíbá yìí tẹ́lẹ̀ ni.
Báyìí pé ń yá kà. Kí n gbé ₦30 láti Ọ̀yọ́ Ìṣọ́núgà dé báyìí wá ń bí ₦40 máa gbà.
Ẹ ṣó jìnnà ni, ṣebí kò jìnnà, ṣebí bẹ́ẹ̀ sí bíbá yìí ni.
In fact, ₦15 mo ń gbé, mo kàn gbé yín ₦40 bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ dá mi lóhùn.
Ọmọbìnrin gbé fílẹ̀ ń wá, ẹ jẹ́ àwọn afẹsẹ̀ ìtẹ́bà náà ẹ ṣàgbà ọmọbìnrin ẹ gbà pẹ̀lẹ́ ìwọ́n tó kàwé ẹlẹ́sìn òsì méjì ọmọbìnrin ọ̀dẹ̀ ìyàwó ẹlẹ́sìn ẹ̀yà. Mo kọrin bákà, wọ́n sọ pé mo wà bákà. Mo kọrin fọ́tún àwọn pé mi là sẹ́nà láláì mọ̀ pé Chelsea gangan lèmi ń ṣe. The Blues àwọn kẹ̀ ọ̀nà ẹnu ń bẹ̀.
Ṣé tó ń ṣe báyìí Joshua? Kí la ti sọ?
I don't want to see you anymore.
Ó dẹ̀ mọ́ pọ̀lá ní birthday mi.
Birthday my foot.
Birthday ti tèmi.
Màámi, báwo ló yẹn ṣe yẹn? Ẹ mọ̀ pé bọ̀dá mi Kùdùsù sí lárand. Èmi nìkan mo wà lárand pẹ̀lú yẹn. Sọ bó bá yẹn ṣe yín fún mi, màámi. Àbí kí n gbẹ́kọ̀ọ́ wá fún yín? Ẹ pẹ̀lẹ́ mà, ẹ yè, ẹ pẹ̀lẹ́. Màámi, màámi, báwo ló yẹn ṣe yín? Ẹ sọ fún mi, báwo ló yẹn ṣe yín? Màámi, màámi, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ díẹ̀díẹ̀, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Màámi, alájà, alájà, ìyá Kudus, ìyá Farouk, yéé, gbà mí o, màámi, màámi, gbogbo ara ni ẹ gbà mí, màámi, yéé, yéé, màámi, ẹ bá má ṣe báyìí fún mi, èmi nìkan mo wà lára dì í.
Ẹ ó kalẹ̀. Wọ́n láwọn ń bọ̀.
Ok, ẹ ṣeun. Ah, aunty, ẹ káàárọ̀.
Ẹ̀yin lẹ gbé mi wá.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ ṣeun.
Ah, kò tọ́pẹ́.
Ẹ ṣeun ọjọ́, mo dúpẹ́.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ṣé kò sí o?
No, kò sí nǹkan kan. Ẹ kú ọjọ́ mi.
Thank you very much. Báwo lẹ ṣe mọ̀ pé nínú birthday mi?
Actually lánàá mo ti wà lẹ́yìn mọ́tò yẹn tó já yín sílẹ̀ yín tipẹ́. Nígbà tí mọ́tò yẹn wá ń lọ, mo gbọ́ tẹ̀ ń fìbínú sọ̀rọ̀ fún ẹni yẹn pé ṣé ó mọ̀ pé ọ̀la ní birthday yín, ọ̀la ní birthday yín, àmọ́ pé ìní yìí mo gbọ́dọ̀ wá fún yín ní ẹ̀bùn.
Ìyá, mo máa appreciate ẹ ṣe gan-an. Ah, inú mi máa dùn gan-an, Ọlọ́run àmúnú ẹ̀yin náà dùn. Ah, ẹ jókòó, ẹ jókòó, àlejò ńlá àwọn gbà lẹ́yìn, mo máa dúpẹ́ gan-an. Ẹ ṣé. Ah.
Sister Mary, ẹ má gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run tó wí pé gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá lè ṣèrànwọ́ fún, òun náà lẹ́nu kejì rẹ̀ ó ṣèrànwọ́ fún.
Torí gbogbo nǹkan tó tóbi níwájú ẹ̀dá wa ni èèyàn tí a rò pé níbo ni Ọlọ́run bá máa gbégbà àbí níbo ni á gbégbà bí tí báyìí níwájú Ọlọ́run. Ẹ try láti máa ṣe àánú kẹ́yìn náà kẹ́lẹ̀ rà àánú gbà. Olúwa wà pẹ̀lú wa.
Ẹ ṣé gan pásítọ̀, gbogbo nǹkan tẹ́ sọ màmí ṣọ̀pọ̀ mo ṣe. Èmi náà mọ̀ pé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun ní ẹnì kejì ẹni kí wọ́n ṣe ìrànlọ́wọ́. Màá ṣe bẹ̀ ṣe rí ta. Ọlọ́run máa dúró sí mi.
Ẹ ṣé gan. Àmín.
Ó dàbọ̀ sà.
Ìyá ọ̀dà mo fẹ́ padà sí wọn.
Yes sà. Ẹnikẹ́ni tí ń bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nì kejì mi.
Ẹ
Ẹ má ti lọ, ó yẹ kí ẹ tètè yín. Ṣé ẹ̀yin lẹ ní ọ̀kadà tẹ́ fi ṣe business lánàá yẹn?
àwọn tí o máa ń deliver fún yàn, táwa ṣiṣẹ́ tán máa kó fún yàn.
Ṣé kò wùn yín kẹ́yìn náà lọ́kadà tí yín ni?
Ohun mi kò tí ì sówó ni.
Okay. Bí èlò ló ń ta ọ̀kadà náà?
Ó pọ̀ oríṣiríṣi. Irú jet yẹn 70,000, Opel 150, Jaguar dẹ̀ ló wọ́n jù,
Èlò ní Jaguar yẹn?
180,000 yẹn.
₦180,000.
Bẹ́ẹ̀ni.
Ẹ mẹ́mọ̀ nǹkan tó bá ti dọ̀la, ẹ ṣáà láti débi by latest 8 o'clock torí for 9 mo ní appointment lọ́fíìsì. So àdìjọ débẹ̀. Nǹkan tó bá lè ṣe máa ra ẹyàn kan fún yín, kẹ́yìn náà máa fi ṣe business, kẹ́ lè máa kó sápò ara yín, kẹ́ má kó fún yín kankan.
Ẹ̀dọ́ tí má bẹ̀rẹ̀ sí máa gùn, màá máa deliver fún yín abẹ́ fún mi.
Ó kò kí ni ó ti kí ni mo fẹ́ fi ṣe? Ẹ̀yin ni mo rà fún. Ah, no, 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 kí ló dé?
Ẹ fẹ́ ọ̀kadà fún mi.
Mo fẹ́ rà fún yín.
Ọlọ́run ọba mo dúpẹ́ o. Ah, á dáa fún yàn tí mi.
Ẹ má worry, ó ti tó máa worry. Èmi gan kan tẹ́ ṣe fún mi lénìí, èmi gan appreciate ẹ gan. Mi ò expect ẹ, inú mi dùn, ṣebí inú mi bàjẹ́ lánàá ni. Ọlọ́run á múnú mi dùn lénìí. Thank you very much for the present. Ó yẹ kí ẹ tẹ́tẹ́ yín. Ṣé Ruka? Ó yá, get drink for the guy.
Àwọn ráìsì yìí náà dẹ̀ fine. Ah, kọ́tà gbé fún ọ láti kú tọ́nu nìyẹn, kọ́ ló ń ṣàánú ni. Nǹkan tẹ́ máa fi sí náà nìyẹn. Ah, ah, ṣé kò sí ìwà tó?
Ẹ kú lé o.
Ọ̀kadà yìí ń ṣá.
Ẹ ọ̀nà sákòókò àti wọn àti kòkó ẹni.
Àbí?
Ẹ̀yìn ọkọ̀ ajé ṣẹ́ta.
Pẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ṣẹ́ta ń jẹ́ ti gàrí yẹn.
Wọ́n sì gbédè. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Ok.
Ah, Bùrẹ́ Kundis, ẹ wo mi tẹ̀sí gbàgbé. Bẹ́ẹ̀ ṣe jáde láàárọ̀, wọ́n mú lẹ́tà yìí wá fún yín.
Yeah. Àbúrò mi ni Alimat.
Wọ́n ti yín lé nìyẹn.
Àbí báwo?
Ó dàbọ̀.
Bẹ́ẹ̀ni. Bàbá tó ń ṣe ká wọlé, ẹ ṣeun ẹ padà. Àwọn yóò kú tí mo ná dé. Jẹ́ n fi opportunity yẹn kan lẹ́tà Alimat. Kọ́ fi ọkàn balẹ̀, lówó bá wọlé. Ohun tó bá wọn ní kọ́kọ́, gbogbo ẹni máa ṣe. Èmi Kudus, Abdul Kudus, ọlọ́kadà mẹ́ta. Ọlọ́kadà mẹ́ta. Yes. Àlàáfíà ni, àlàáfíà ni, àlàáfíà. Yes. Uh-huh. Uh-huh. Ẹ̀yọ́. Ya Kudus. Uh-huh. Yeah. Yeah. Ya Kudus. Ya Kudus. Yeah. Ya Kudus. Ya Kudus. Mi. Kulusu. Kulusu. Ah, ó mà ṣe láyé mi o. Kulusu.
Ṣé kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ẹ̀ náà tí ò ṣe ọmọlàkejì ẹ̀ rí? Láti àná tí ìyá ẹ ti kú ló ti bẹ̀rẹ̀ sí ní wa ẹ̀kún mu bí ẹni mu gàrí. Ṣé òlí bíbẹ́ lògùn olí fífọ́ ni? Ìwọ tó jẹ́ pé ìwọ ló lólè ẹbí nígbà tí ò ti sẹ́gun ẹ̀ Fàrúkù ńlé báyìí. Ìwọ ń ké níbí, Àlímọ̀ ń ké nínú ilé lọ́hùn. Ẹ wo, tó bá jẹ́ pé ẹkún náà lẹ́fẹ́ fi ṣòkú ìyá yín. Ẹ jẹ́ ká jẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣòkú náà. Ẹ bá ṣòkú náà.
Sùlù sọ̀rọ̀ ẹ̀kún lọ́kàn nù tá à ń sọ yìí ni. Èyí ló wọ ọmọ wípé gbogbo ẹni tó gbẹ́lẹ̀ báyìí ló pòkú mọ́ ni. Gbogbo ẹni tí ń sunkún bíi tiyín báyìí ariwo lásán ni wọ́n ń pa. Ẹ gbọ́ Kùdùsì, ìwọ ni mò ń bá wí kọjá ní sùúrù fẹ́mi ara rẹ. Ọgbọ́n báyìí bí ẹ̀gbọ́n rẹ la àti rí, àmọ́ kọ́ wa múra ìwọ lọkùn lórí ẹbí báyìí o. Àmọ́ èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti bá gbogbo àwọn àfáà tí ń bẹ mọ́sálásí wa sọ̀rọ̀. A gbọ́dọ̀ sìnkú yìí lónìí kó tó di pé wọ́n kírun àyà lásàrì. Sọ ọgbọ́n báyìí, ọ̀rọ̀ rẹ̀ sọ̀rọ̀ ẹkún. Ọgbọ́ lẹ́dùnmọ̀ ọlọ́jọ́ òní òní sọkún lẹ́rọ̀ ọ̀rọ̀. Ọ̀ ní má sunkún mọ́. Ó ti tó, ti tó, ti tó. Àá ṣe bí ọkùnrin. Awù ọ̀ìsàn mẹ́kẹ́ dìde. Àbúrò ẹ̀ náà bẹ́ ń yẹ ní yàrá yín ní ìsìn. Òun náà ń sunkún ni.
Hello, Farouk.
Hello.
Yes, èmi náà ni. Àlàáfíà ni gbogbo wọn wà. Everybody ó ṣe. Ẹ sì kú etí ìgbọ́ ti màmá.
Pé
Ìwọ náà ti gbọ́ pé mọ́mí yìí ti ṣaláìsí. Thank God, adúpẹ́.
Wálé, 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 jẹ́ sọ ní sùúrù, jẹ́ sọ kí nìkan fún ẹ. Sórí nǹkan tí ò bá kọ́ ẹ má máa dá sí.
Má bínú, ohun tó mú mi sọ fún ẹ ojú pé ó ṣeé ṣe kó má ti gbọ́ káwọn àbúrò ẹ má fẹ́ sọ fún ẹ pé mọ́mí yìí ti kú. So lèmi náà fi ní kémi náà pè ẹ́. Wọ́n ní ìbùkún ni fún onílàjà, ọmọ Ọlọ́run la ó sì máa pè. Ṣe mọ̀ pé nígbà tí mọ́mí yìí ń ṣàárẹ̀ táwọn àbúrò ẹ wá ń báyìí, ò yọjú. Bóyá nígbà tí mọ́mí kú ń sìn, bóyá wà á dáhùn àbí bóyá wà lọ́lé.
Wo jẹ́ sọ fún ẹ, mo wálé mi wálé, kò sí nǹkan tó kún ẹ. Kò sí nǹkan tó kún ẹ.
Lóòótọ́ ni pé díẹ̀ ní tàlàbà nù bèjì, àmọ́ bí tàlàbà bá bèjì náà tán, a ní fi wé ẹlẹgbẹ́ àwọn ọmọ tó kù lásán.
Ok, mo ti gbọ́. Ẹ ẹ ṣe.
Ọlọ́run má ṣe wá lágbọ́ràn mọ́tọ́. Tá a bá wílé ni a lè má lè sọ lọ́la.
Ẹ ṣe.
Ó dàbọ̀.
Ok, bye.
Alimot, Kundus, ẹ pẹ̀lẹ́ tìyá yín. Ọmọ arẹ gbẹ̀yìn ẹ̀yìn náà.
Ọlọ́run bá àfọ̀rún kẹ́. Ẹ máa wulẹ̀ o.
Báwo ni pẹ̀lẹ́?
Ẹ lẹ́mẹ̀ o. Ẹ pẹ̀lẹ́ káàbọ̀.
Ẹ máa kú ọ̀rọ̀ èèyàn.
Ẹ kú ọ̀rọ̀ yan. Ẹ pẹ̀lẹ́ kú etí gbọ́.
Ṣe
Ẹ lẹ́ ẹ pẹ̀lẹ́ sí dáadáa ní.
ẹ kú àmúlérò.
Àwọn ẹ̀lẹ́ ẹ̀rọ ẹ ṣeun.
Ọjọ́ ajínà síra wọn o.
Ẹ ṣeun.
Èèyàn máa ṣe o, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ọ̀nà àdúró tì yín. Ọlọ́run ò ní ṣẹ̀rù bà yín.
Àní
Àní rírú ẹ̀ mọ́.
Ẹ ẹ ó Farouk ọmọ wò yìí.
Ẹ lẹ́ bàbá.
Farouk. Farouk. Yẹ pé mo tún lè fojú mi báyìí, mo tún lè fi rí ẹ. Ohun tó fẹ́ kó ṣẹlẹ̀, ṣó dẹ̀ ti ṣẹlẹ̀ báyìí? Ṣó dẹ̀ ti ṣẹlẹ̀ báyìí? Tó bá dà bẹ́ẹ̀, tó ìwọ nìyẹn Ọlọ́run.
Bàbá, ẹ ṣe sùúrù.
Tó kí ni bá tún ṣe?
Ẹ wò, ẹ má bínú sí Farouk púpọ̀ o. Ṣe rí èmi gan ti bá ja ìjà tó ju tiyín lọ. Èmi ti bínú kọjá ààlà tẹ́lẹ̀. Kó tó di pé ẹ lè rí èmi àti Farouk tá a fi jọ wá bí, ó ní ohun tí mo gbọ́ lẹ́nu ẹ̀ díẹ̀. Bóyá tẹ bá fún láyè, á ṣàlàyé ẹnu ẹ̀.
Sọtẹ́nu ẹ̀, ọmọ pọ̀ bí àlùbọ́sà.
Ẹ ṣé gan-an. Ẹ̀yin mọ̀lẹ́bí, àbúrò mi méjèèjì. Ẹ wò, kì í ṣe pé bóyá ó wù èmi náà láti hùwà tí mò ń hù. Àmọ́ ó nídìí tó bá tásìkò máa jẹ́ kó yé yín. Kẹ́ wá wọlá pé mi ń ṣe eréyàn bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Kẹ́ dáríjì mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kì í ṣe fẹ́nu mi. Àmọ́ ó ní bó ṣe jẹ́.
Ẹ wò ní àfikún, ẹ wò ẹ̀yin àbúrò Farouk, pàápàá ìwọ náà, ẹ má bínú sí i. Ṣé mọ̀ pé lásìkò míì àyè á wà kò ní sọ̀rọ̀. Ìgbà míì kẹ̀rẹ́ ọ̀rọ̀ á wà kò ní sáyè. Ẹ jẹ́ á dúró dìgbà tó ní ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Lóòótọ́ o, ó ṣe àlàyé fẹ́mi náà o. Ẹni tí ò gbọ́ tẹnu ẹ̀gà ló máa nẹ́yẹ ẹ̀gà ń pàtó. Èyí tó wá fún ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídi ọmọ ẹlòmíì. Ẹ̀yin náà sì lẹ́sọ́ pé ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́ kún pàjẹ́. Òun náà ti wá níwàá bí àwọn ṣe máa sin òkú ìyá òun.
Ó dẹ̀ mọ̀ pé òun ò nókè mí lẹ́yìn ọ̀run. Ó gbàgbọ́ pé òun ò ní ìyá méjì. Èmi fẹ́ gbà yọ̀ǹda kẹ́ jẹ́ kí Farouk àtàwọn àbúrò ẹ̀, bóyá bí àgbàlagbà kan kan tẹ̀lé wa wọlé ká jọ lọ ṣètò, nítorí wọ́n ní ẹni tó gbẹ́lẹ̀ òun ló pa òkú mọ́. Gbogbo wa tó kù tá à ń sunkún ariwo lásán là ń pa o. Ẹ gba Farouk láyè kóun àtàwọn àbúrò ẹ̀ kàn ṣètò bọ́n ṣe máa sìn ìyá dáadáa, bẹ́yìn ìyá ṣe máa dùn tó máa lárinrin. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ó jẹ́ ohun tí èmi bá wà.
Ó ṣe wọn ọmọ mi, Ọlọ́run á dá ilé àtọ̀nà ẹ sí. Ṣe.
Bọ́dà Kudus.
Ọláwálé, Ọláwálé.
Má jẹ́ gbọ́n kankan mọ́, ẹ já wọlé. Ẹ̀yin ẹ kú jókòó, ó yá, ẹ̀yin àbúrò ẹ já wọlé, ẹ já wọlé, ẹ̀yin ẹ kú jókòó, ẹ já wọlé, ẹ já wọlé, ẹ já wọlé. No, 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 not everybody. Àwọn àbúrò ẹ̀ nìkan ni. Ẹ dádì ẹ̀yin tẹ́lẹ̀ tẹ̀lé wa, ẹ má lọ.
Ẹ lójú ayé. Uncle, nǹkan tẹ́ ṣe kù díẹ̀ káàtó. Kí ló dé? Tẹ́ bá mọ̀ pé ìwà interested, ẹ dẹ̀ jẹ́ kí n mọ̀. Ẹ wá jẹ́ kí n waste the whole day tí mò ń dúró dè yín. Mi ò dẹ̀ ní phone number or anything tí mo lè fi contact yín.
Àǹtí, ẹ má bínú, kì í ṣe ẹ̀bi èmi náà.
Kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run má fi ohun tá a rò báyìí tá à ń rò jẹ́. Ṣé ní ọjọ́ yẹn tí mo ti pìpì àti máa bọ̀ mí bá ni mo rí ìwé gbà. Ìgbà tí mo já ìwé ọ̀hún, mo wá rí i pé ìyá tó bí mi tó dẹ̀jẹ̀ lé mi lórí, ó fàyè sílẹ̀ níjọ́ yẹn.
Èyà.
Ó dẹ̀ láti padà lọ sílùú wa.
Ẹ pẹ̀lẹ́, mi ò mọ̀. Èyí Ọlọ́run á forí jókòó.
Àmín, àmín, àmín.
Ẹ̀yin wọn á da. Ọlọ́run á dẹ̀ tù yín nínú. Ẹ pẹ̀lẹ́. So báwo wá ní iṣẹ́ ti ready nsìn?
Ó ti yà mí.
Ok, ẹ má worry, máa get ọ̀kadà yín fún yín. Any other assistant ẹ bá tún fẹ́ máa ṣe fún yín.
Ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́, ẹ try láti jẹ́ kí inú yín máa dùn. Ṣẹ gbọ́, ẹ pẹ̀lẹ́. Bí mo ṣe ń wo yín yìí, mo wà ṣọ́ọ̀pẹ́ ti jẹ breakfast. Oúnjẹ àárọ̀ dẹ̀ wà important, ṣe mọ̀. Ẹ jẹ́ kí n fún yín lóúnjẹ kẹ́ tó máa lọ mú.
Ẹ rí sọ, ṣùgbọ́n mo fẹ́ sáré lọ deliver owó ọ̀kadà.
No, èló ni owó tẹ máa ń deliver?
₦1,500.
Máa fún yín jù yẹn lọ. Ẹ relax, ẹ jẹ́ kán jẹ́. Sẹ́rùkà! Ẹ jẹ́ kí n lọ sọ fún un kó get breakfast fún yín.
Ẹ ṣeun.
Ẹ wo document.
Ṣe rí ibẹ̀ yẹn, àwọn materials ta sọ fún yín pé ẹ máa gain profit kan lórí ẹ̀, ibẹ̀ yẹn gangan ló wà.
Okay. Okay. No. Okay. Ẹ wò, báyìí kan tí mo rí bí ọkàn mi wá balẹ̀ finally. Torí ìgbà tí manager mi sọ pé òun wo bẹ́ẹ̀ òun ṣe everything, although máa ń gbọ́kànlé because Olúwa mi handle gbogbo business máa ṣe. Tó bá lè sọ pé bó ṣe rí nìyẹn, kò yàtọ̀ sí. But ṣe wá rí nǹkan tí mo rí, àwọn fi hàn pé business gidi nítorí document yẹn ó wà authentic. Ó wà authentic. Inú mi dẹ̀ dùn, ọlọ́mọ ayẹ kó bọ́ mọ́ wa lọ́wọ́. But problem kékeré kan tó wà ń bẹ̀ ni pé ọ̀rọ̀ owó yẹn ni, owó yẹn ni.
Ṣe rí lórí ọ̀rọ̀ owó yẹn, oúnjẹ ló simple jù. The more tẹ́ ti mọ̀ ẹ́ pé 90 million ni manager yẹn sọ fún yín. The only thing tó kojú pé ó yà kẹ́ fún wa lóyún ẹ̀ bí i check ni o àbí cash. Ìyẹn nìkan ló yẹ kẹ́ jẹ́ ká sọ̀rọ̀ pa ẹ̀.
Ẹ kò rí bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí mò ń try sọ ni pé bí a kẹ́ fún mi bí 2 weeks, màá dẹ̀ san owó yẹn.
Mr. Farouk, 2 weeks yẹn is too much. Àwọn òyìnbó wa wọ́n need the cash. Kan gbowó kan dẹ̀ máa lọ.
Thank you very much. Mr. Farouk, ṣẹ́rin tí ẹnìkejì mi sọ yẹn, ṣe rí àwọn òyìnbó tí ó gbé iṣẹ́ fún wa, wọ́n ní pẹ́ lọ. Àti pé àwa tí a wà lẹ́nu iṣẹ́ yìí, kọ́ńpìlì mẹ́rin ni. Ẹni tí ó bá dẹ̀ kọ́kọ́ gbé owó lọ, òun ló máa gbéṣẹ́ yẹn fún. Torí ìdí èyí, ẹ tètè lọ ṣarajọ kí a lè gbówó yẹn lọ fún wọn. Bí ó ṣe jẹ́ nìyẹn.
Ok, báyìí la ṣe máa ṣe. Ó láwọn owó kan tí mo fẹ́ lò fún business kan lẹ̀, mo lè sáré divert. But ṣebí 90 lẹ́gbẹ̀ẹ́? 90 million. Ṣe mọ̀, since jẹ́ pé Mi ní fẹ́ lose ẹ. Ẹ jẹ́ kí n raise bí 85 million yẹn. Tí bá dẹ̀ fún yín ní 85 million, 5 million tó kù kò ń ṣe nǹkan bàbàrà tí mo lè get within 2 days ní àlè sọ. Ọlọ́run lè ṣe ìyanu ẹ̀.
No, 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 no. Ẹ gbìyànjú kẹ́ wá owó yẹn pé, torí tẹ́ bá wá owó yẹn pé, ó lè ṣe ìdìnà.
Mr. Farouk, ṣe rí látara tẹ̀ tí ń sọ̀rọ̀ yìí, mo rí pé ẹ ní interest gan-an lórí business yìí.
Bẹ́ẹ̀ni o.
And bóyá ẹ̀yin ò mọ̀, kó tó di pé a gbé business yìí wá fún yín, àwa fúnra ara wa a ti inspect ọ́fíìsì yín, bí company yín ṣe ń rí owó ní o, bẹ́ẹ̀ ṣe ń náwó, gbogbo ẹ̀ láti mọ̀. A wá rí pé ẹ standard la ṣe ní ká gbé business yìí wá. But ṣé rí, ó máa dùn mí gan tí business yìí bá bọ́ lọ́wọ́ yín. Ṣé rí, màá assure yín pé màá bá yín get ₦5 million. Tó bá dẹ̀ di ẹ̀yìn 2 weeks or ìjọ mélòó kan tẹ́ bá ti get ẹ̀, ẹ̀ san sí account mi. Àbí kí lẹ feel?
Ẹ wo, ẹ ṣé gan. Màá really, really, really appreciate ẹ. Ẹ wo, a máa múra jù báyìí lọ. Ṣe ìgbésẹ̀ tí ẹ fẹ́ gbé yìí, ẹ fẹ́ ràn mí lọ́wọ́ ni, Ọlọ́run á dẹ̀ ràn yín náà lọ́wọ́. Lẹ́yìn eléyìí a máa ṣe business oríṣiríṣi, ẹ̀yin náà dẹ̀ gbádùn mi. Ẹ gbádùn mi. Èyí náà láwọn nǹkan tí mo lè gbé fún yín tí ẹ fẹ́ máa tà, iṣẹ́ mọ̀. Tó jẹ́ pé owó wà, business gidi mò ń ṣe. Ẹ̀yin náà ti rí bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ̀yin inspect ẹ̀. So kò sí problem ṣá. Ah, in fact, ẹ wo, àbára ṣepẹ́, àbára ṣepẹ́. Ẹ jẹ́ kí n lọ kọ́ check yẹn wá.
Documents.
Ah, no, no problem, no problem.
Thank you.
No problem.
Hello, hello, Mr. Frank. Irọ́, irọ́, kò rí bẹ́ẹ̀ o. Ẹ ní sùúrù fún wa fún 3 hours. Ṣé rí máa yẹn gan, òun kàn ti comply pẹ̀lú wa. Bó ṣe wọlé sìn, wọ́n fẹ́ fún wa ní ṣẹ́ẹ̀kì. Irọ́, irọ́, a máa gbé wá fún yín sí ní cash la máa gbé wá, ₦90 million. Ẹ má worry sẹ́.
Yes, ẹ ṣé gan.
Ẹ rà sà.
Ah. Mo fẹ́ kó ṣojú yìí kí n kọ́ lóde náà ni. Ṣé máa lọ gba cash ní àbí ẹ máa pay?
A máa gba cash.
Kí n kọ́ international passport àbí driver's license?
Ẹ wà òkè international passport yìí.
Okay. P R. Okay.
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 Thank you very much.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n fún yín ní account number yẹn.
Okay, ah, ó ṣe dá.
Ẹ̀yin ọkùnrin, irọ́ yín ti pọ̀ jù.
Obìnrin ńkọ́? Àwọn ní orí ìtàgé ní ṣá.
Ẹ fíìmù ṣe reality.
Àǹtí Ọ̀kàlà.
Ṣé ẹ rúkà? Níbo ló dàbá yín?
Mo fẹ́ lọ sàánù lọ ṣe ohun mi.
Ó ẹ fẹ́ lọ sí salon lọ ṣe orin. Ẹ má pẹ́ ọ, kẹ́lẹ̀ ṣe orin yẹn kó fà yín.
Ẹ ìyá náà, ṣé saloon lẹ́ ń lọ ní ẹrú jẹ́jẹ́ báyìí?
Kí ló ṣe nǹkan tó wọ̀?
Tẹ́ bá ń lọ patí ńkọ́?
Kò sí nǹkan tó ṣe múra wọn, wọ́n kàn feel like káwọn look good ni. Kí ló bad kéèyàn múra dáadáa? Ṣé torí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú wa ń ṣe kán máa wà look good? At least èmi rè, mo wà nílé, mo múra dáadáa, mo kó gold sọ́run. Òun wọn náà ṣe bẹ́ẹ̀ náà. Kò sí nǹkan tó ṣe nǹkan tẹ̀wọ̀, ẹ lè máa lọ bọ̀tẹ́ má pẹ́ o.
Bọ́ ó lè fà àbúrò ìfà kọ́lẹ̀ ń sọ.
Bẹ́ẹ̀ni.
Over. Ẹ má pẹ́ o, ẹ pa máa jẹun. Ó dàbọ̀.
Wọ́n lọ máa jò fún ààrẹ fún obìnrin ní ọkọ ní Nàìjíríà.
Ọ̀ ṣé torí wá ní kan máa múra dáadáa yẹn wá mi ìpàfẹ́ fọwọ́ fọkọ̀. Kò sí nǹkan tó bá ní kéèyàn look good. Ó dà ìwọ́n kọ́ kí lè tó ṣe kẹ́sọ̀ sọ́wọ́ nínú ilé.
Ṣé bí mi ṣe dé ni?
Kí ló tó ṣe bọ̀?
Ó bẹ̀rẹ̀ nìyẹn.
O fẹ́ impress, fẹ́ kí n rí ẹ po fine.
Bẹ́ẹ̀ wà náà nìyẹn.
O rí bọ̀bọ̀ actor ìbò ṣe jọ ẹni.
Àwọn yẹn máa ń sọ bẹ́ẹ̀, wọ́n máa look alike. Òótọ́ ni, àjọ àgàn.
Thing. Ó ṣe yìí, ọ̀rọ̀ yín ò fẹ́ yé mi mọ́. Ládùúgbò gbogbo ọjà tó ti jáde níbí ìsìn, tẹ̀lé mọ̀ tó wà lórí rẹ́kọ̀dì yín, ṣé kò yẹ kí ẹ rajà sí i? Kò sọ́jà mọ́.
Ẹ sà, kò sówó ní kọ́ńpìnì mọ́. Owó tó wà kò tó nǹkan kan. Nǹkan tí ò jẹ́ ká rajà nìyẹn.
Kò sówó ní account company. Kí ló ń sọ yìí? Mo ṣe bí just last week ní owó kan wọlé. Létẹ̀ fi ẹ̀ rà.
Ẹ sà, owó tó wọlé ní last week. Táìmù tó yẹn wọlé, táìmù tí ẹ ń sọ̀rọ̀ bẹ́rẹ̀ àmọ́ mi yín, òun lówó yẹn wọlé. So èmi àti àkántàntì wa wò pé kàlọ́bà yẹn san owó yẹn sàkáǹtì kẹ́ lè rí owó tẹ́ máa lò fún ìnáwó yẹn. So wa dẹ̀ ti san síbẹ̀ lánàá.
Ẹ sanwó account tí wọ́n fi ṣe bẹ́rí ìyá yín àti bàbá yín ní wàtá accountant. Ṣé ó rí yín pé ṣá? Ṣé pé ìkan mi ò máa ṣe yín báyìí torí Ọlọ́run? Ọjà tán ní company ẹ fowó sí account fún bẹ́ríà. Ẹ tún ló ta la ta ta ló ń dára jẹ́ ń sìn báyìí torí Ọlọ́run. Kí ló kàn yín bẹ́ẹ̀? Àbí ọ̀rọ̀ wúrowúro ló ń bá mi sọ yẹn náà?
Ẹ má bínú sà.
Ọjà tó ní ilé iṣẹ́ ẹ iṣẹ́ kẹ lọ fowó ra ọjà, ó sọ fún mi pé ẹ lọ fi sáka fún mi, mo rán iṣẹ́ yín. Ẹ wò tẹ́kì bẹ́ẹ̀ fẹ́ máa run business fún mi lélẹ́yìí, ẹ máa kọ̀ sọ̀rọ̀ yín ni o. Ẹ wò lọ́la kílẹ̀ ọ̀la tó ṣú tí n bá pe client tó bá sọ fún mi pé ẹ tí ì ra ọjà lọ́wọ́ wọn, kí wà tí accountant kẹ believe pé ẹ sí ní ibi iṣẹ́ mi mọ́ rárá. Ó ti yẹ gbàgbàgbà lọ́wọ́ mi jáde, mo ṣe wọn ẹ dìde kó máa lọ mi tẹ̀lé lójú ẹ mọ́ jáde. Idiot. Gbàgbọ́ lọ́wọ́ mi sọ̀rọ̀. Màmá yín ló kú àbí màmá mi ló kú? Kí ló kọ́ yín pẹ̀lú kí a máa bá mi tọ́jú owó sí báńkì? What nonsense! Ah, okay. Mo máa ṣe. Force me down.
Yo, say me say yeah, yeah, yeah. Oh girl, oh yeah, oh yeah. Gwamu boshari na luwa nemu gwamu boshari o. Gwamu boshari wo no wo nemu gwamu boshari o. Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah, yeah, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright, alright. Gwamu boshari na luwa nemu gwamu boshari o. Gwamu boshari wo no wo nemu gwamu boshari o. Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. Yeah, True love never part for life, alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing. I sight you from afar, but you always on the run. Yeah. Oh my God, steady walking in the fun. Made up in the worst time anyway. Maybe I no patience with the pain. Yeah. Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't.
Báwo sà?
Ẹ kú lé o.
Yes sir.
Ta ló béèrè mi wá?
Ẹsẹ̀ ní bèbí yín, àyàfi ọmọbìnrin máa ń wá yẹn.
Oh, ṣé Angelina?
Pupa bá wà.
Oh, okay.
Òun nìkan rè bébí yín. Mo dẹ̀ pé kó dúró, àmọ́ òun kò lè dúró. He òun have something to go.
Ta ló tún béèrè mi? Ṣé kò sẹ́lòmíì?
Nothing, nothing sir. Kò sẹ́ni kankan mọ́.
Ẹ ṣe yàn.
Bonjour, good morning. Bonsoir, good afternoon. Bonne nuit, good night. Then, au revoir, bye bye. Then, merci, thank you.
Ti try now, I try gan ọ̀gá mi.
So, you are coming in days of the week. You know, Monday, Tuesday, Wednesday.
Lundi,
Lundi, that's Monday.
mardi, mercredi, jeudi, vendredi, samedi, dimanche.
Mardi, Tuesday. Mercredi, Wednesday. Jeudi, Thursday. Vendredi, Friday. Samedi, Saturday. Dimanche, Sunday.
Ọ̀gá mi, ẹ try gan o.
Ah, mo try you.
Aláì ẹ try o, kò easy o.
Ẹ ṣé, thank you.
Try gan ni. Ọ̀gá, mo bá jókòó báyìí, ọ̀rọ̀ yín máa ń wù mí. Torí pé látijọ́ tí mo ti débí, ẹ mú mi gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀. Ẹ mú mi gẹ́gẹ́ bí pọ́nmọ ìyá yín ni mò ń ṣe. Ó wàá ná ọ̀gá mi tó jẹ́ pé tẹ́ bá wà lọ́dọ̀ ẹ̀ báyìí, kò ní fẹ́ lọ síwájú yín. Ohun tẹ́ ẹ̀ bá ṣe ló máa lẹ̀ ṣe. Yóò máa dà yín láàmú lé ní ẹ fọ́ gíláàsì lónìí, òun ó yọnu owó oṣù yín.
Ṣùgbọ́n látijọ́ tí mo ti dọ́dọ̀ yín báyìí, kò sí wàhálà. Òun mi tí mo bá jókòó báyìí, inú mi máa ń dùn.
Kí la wà fúnra wa fún? Ẹ mọ̀ pé ẹnikẹ́ni tí èèyàn bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun lẹ́nu kejì èèyàn. Kí là máa yé lè fún family rẹ̀ wá tó ẹ̀kọ́ mi, kí ni mo fẹ́ jẹun?
Mo fẹ́ jẹun, je vais manger. J'ai faim. Hein, je vais manger, j'ai faim. Ebi ń pa mí. Mo fẹ́ jẹun. Oúnjẹ, voilà. Ọ̀gá mi try gan.
Ṣé kí la máa jẹ?
Náírà kí ló rí yẹn? Àní kó lọ check ẹ̀. Kí ló ń ṣe bọ̀bọ́ yìí náà? Lọ síbẹ̀ kó lọ check ẹ̀. Ó ṣe kí ni? Ibẹ̀ ló ti ń bọ̀. Ó wá rí. Irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn? Ṣé orí ẹ̀ pé ṣá? Ṣé o mọ ọkọ tá à ń sọ yìí? Owó ńlá ló máa wà involved. Business tó jẹ́ pé ó big. Yes, ₦90 million. No, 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 kí ló sọ? Ó rí mẹ́. Kò possible. Check ẹ̀, check everywhere dáadáa. Ah, but báwo ni a whole ship pẹ̀lú ẹrù tó wà náà ṣe máa disappear lórí omi? Ah, ship tó park sílẹ̀ tí ìṣe bí wave ló gbé lọ. Ah, no, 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 kò possible. Ẹ mo ti mọ̀ pé mo ti gbé right now, yes. Wo ẹ mo ń bọ̀, mo ń bọ̀ right away.
Gwa m bó ṣe rí nílùú wa ní mú gbé.
Ẹ ṣé.
Wọ́n láwọn ń bọ̀.
Ẹ ṣé gan. Madam.
Ẹ ǹlẹ́, kú jókòó.
Ẹ ṣé.
Ṣé wàá ọ̀rẹ́?
Ẹ ṣé gan.
Ẹ mú drink yìí ni.
Ẹ mo ń mú.
Ẹ ọkọ mi máa tó wá join wa.
Ah, ẹ ṣé gan.
Ẹ ǹlẹ́. Ah, kò sáàbì ní bóyá snack or something.
No, mo wà okay. Mo wà okay, yes.
Okay, ọkọ mi á tó join wa ń sìn ṣẹgbọ́n. Wọ́n ti bọ̀. Ẹni tí mo sọ fún.
Lẹ́yìn.
Ẹ́.
Ta ló sọ mọ́bìnrin ni?
Ah, ọkùn tí mo sọ fún ẹ pé wọ́n bá mi sọ̀rọ̀ contract ẹ̀ tí mo ní kán wá meet ẹ̀.
Ẹni ẹni kó gbàgbé kó gbàgbé bí ṣe wá sọ yẹn. Yes, and you, I don't see you here.
Kí ló dé?
Mi gbọ́ ọ̀rẹ́ ẹni lẹ́yìn mọ́.
Sweetheart, take it easy. Gentleman ni wọ́n kò pàdé mọ́dẹ̀ bá mi sọ̀rọ̀ contract, mo dẹ̀ ti sọ fún ẹ tẹ́lẹ̀.
Díà, ọ̀rọ̀ tí ìtàn ẹ̀gbọ́n mi Farouk tó ń sọ fún ẹ.
Bọ̀dá Farouk.
Ẹ tó jẹ́ bẹ́ẹ̀ ni.
What?
And mind you, ìwọ mi fẹ́ rí báyìí mọ́. So yeah, oya, you get out of this place. Mi sọ tiẹ̀ lọ, that's it.
Ẹ̀yin ni Farouk, ẹ̀gbọ́n kọ́ mi.
Bẹ́ẹ̀ ni, ẹ wo, àlàyé wà lórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí.
God Almighty.
So ẹ bá mi bá sọ̀rọ̀. Àlàyé wà, Ọlọ́run ló mú wá síbi yìí torí mo ti wá mo ṣe máa rí gbogbo àwọn àbúrò mi láti jẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá sọ̀rọ̀.
Ah, ẹ̀yin lẹ ṣe gbogbo.
Nígbà tí tẹ́ lọ́rùn àbí? Ní tẹ́ lọ́rùn.
Take it easy, jọ̀ọ́, nítorí Ọlọ́run kó ń wọ́n káwọ́ àrùn. Mo mọ̀ pé ìdí kan wà, there is a reason tó lọ́n fi jẹ́ ká meet báyìí lẹ́yìn. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, jẹ́ ká settle gbogbo ọ̀rọ̀ ẹ̀. Uncle, ọtẹ́yìn náà ṣe ò dáa.
Kì í ṣẹjọ́ mi. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ àti owó wọn tó rọ̀gbà yíká ní ò jẹ́ kí n lè sọ̀rọ̀. Ṣùgbọ́n pé ìgbà gbogbo máa ń sọ fún yín pé màá jẹ́ kó yé yín, màá jẹ́ kó yé yín, mi ì lè sọ. Ó lóhun tó ń dì mí lẹ́nu mọ́. Ọ̀rọ̀ yẹn dàbí ọba rán yín níṣẹ́, ó dọ̀ ọba kú. Iṣẹ́ ọba rẹ̀ kò ṣe má jẹ́, ó dọ̀ ọba rẹ̀ kò ṣe kán lù. Òun lọ̀rọ̀ mi ń gbà yẹn. Bó ṣe ṣẹlẹ̀ rèé. Kí ló ṣẹlẹ̀?
Farouk. Farouk.
Ẹ́?
Farouk. Ẹ̀mí ló mọ̀ pé ẹ.
Ẹ̀ẹ̀mẹ́ta ló pè mí.
Sórí Yorùbá máa ń pòwe kan, wọn ló lójú òní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ́ kó wọ̀ lójú. Ìyẹn fún ọ̀rẹ́ tó bá wà caring for rẹ̀. A fẹ́ kí wọn náà wà okay bíi tiwa. As in, kó máa touch up, kó máa clean up, kó bath up nicely. Farouk, ebe ìwà yìí, a máa gbé owó kan fún ẹ. Àyà ẹ o, àfún ẹ ni. Àbí kí mo rí? Yes.
Farouk, òótọ́ ló sọ o. A fẹ́ kó kúrò ní àgùntàn paṣọ ìṣídà. Ṣòro tó fẹ́ gbé fún ẹ̀yìn. A fẹ́ kó ọkọ̀ máa fi clean up bá a kan ṣe ń clean up. O ti gbọ́ kó wà bẹ́ẹ̀.
Sunday.
Farouk, ẹ nìyẹn.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, olóòótọ́ ni pé ọ̀rẹ́ gidi nìyí, A dẹ̀ ti ń bára, a ti ń bára bọ̀, ọjọ́ ti pẹ́. Ẹ o, mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣàánú mi. Àmọ́ sórí ó ti ń dé state rẹ pé ẹja tí ẹ ń fún mi yìí, ẹ má fún mi lẹ́ja mọ́. Ẹ kọ́ mi bó ṣe ń fẹja kémi náà lè wà ní level yín. Àbí kò yé? Ẹ wo, ó ti ń sú mi. Kémi náà lè máa bá yín rìn the same level, ká wà ká wà ká dọ́gba. Ó bójú mu kí n máa bá yín all the time pé kẹ́ ẹ fún mi lówó, kẹ́ ẹ fún mi lówó. Ẹ
Faruku, Faruku, ebe ló ní pẹ́.
Ẹ̀ẹ̀mejì ni ìwọ náà tún pè mí, ó ti di márùn-ún mẹ́ta.
Mi mọ́ kó máa kà jẹ́ ìsọ̀kan fún ẹ. Bá a ṣe ń fún ẹlẹ́ja yìí ni kò máa jẹ́. Kò sún àbá ṣe ń fún ẹlẹ́ja. Tó bá fẹ́ jẹ 10, 20 léde àrẹ́dì àti fún ẹ. Má wọrí, má jẹ́ lọ bó ṣe ń jẹ́ yìí, àbí kí ẹni mo wí.
Sórí ẹ àjọbí, ẹja or not ẹja tó sọ yẹn, máa pa òwe kan fún ẹ, máa wá yí padà. Ọ̀rẹ́ mi ló lóun dódò, òun pa ẹran òkété wálé. Èmi náà wá sọ fún pé mo dẹ páńpẹ́, mo fi mẹ́ja ọ̀bọ̀kùn. Ronú sòwe tí mo pa ẹ̀, mo yí padà ni. Sórí báyìí wáyìí, lálẹ́ yìí, alẹ́ Friday lè ní. Kò sẹ́ni tó máa sun lẹ́nu àwa mẹ́rin.
Ọ̀rá.
Club la máa wà mọ́jú.
Bí mo ṣe láàlá ẹ̀ nìyẹn o.
Ọmọ mi, ṣé kò jù báwọn lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Àlá tó láyà láburúkú ni o. Bẹ́ẹ̀ ni, òwúrọ̀ àwọn tó ń tẹ̀lé ọ lẹ́yìn yìí, ìsìnkú ọ̀run ni wọ́n. Ó ti bá wọn jẹ, ó dẹ̀ sì bá wọn mu. Wọ́n ṣetán láti fà ọ́ lọ. Bẹ́ẹ̀ ni, wọ́n ṣetán láti fà ọ́ lọ. Ó dẹ̀ di dandan kó kú.
Ẹ wo bàbá, bàbá, Ọlọ́run bá mo fi bẹ̀ yín, ẹ wo, ẹ má jẹ́ n kú. Ẹ má jẹ́ kí n kú, ẹ jọ̀ọ́. Nítorí kí n má kú náà ni mo ṣe wá bá yín bí, ẹ jọ̀ọ́.
Ọmọ mi, wá wo, tó bá jẹ́ báwọn wọ́n ń tọ́rù bá kọ òkè, tó bá kọ ilẹ̀, ó níbi kà ń fi tì sí. Ọmọ mi, wò ó, owó tí àwọn sìnkú yìí gbé fún ọ, àfi kó dáwó náà padà fún wọn.
Ẹ wo bàbá, ṣé rí owó yìí, ìgbà tí mo ní wàhálà, tí òun náà fi ṣàánú mi. Èmi ò mọ ibi tí wọ́n ti rówó, mi ì mọ nǹkan tó ń ṣe tó ń fi rówó, wọ́n kàn ṣàánú mi, àwọn ọ̀rẹ́ mi ni. Ẹ wò, mi ì mọ ibi tí màá gbé owó padà lọ. Àti dá padà yẹn á le díẹ̀.
Tó bá jẹ́ báwọn, jẹ́ wọn wà láfíà o. Orí yọ.
Ẹ ha, mo dúpẹ́.
Bẹ́ẹ̀ ni ìyá rẹ wà lẹ́yìn ẹ̀. Àbó gbọ́ ẹ ohun tá à ń ṣe kù. Wá owó tí àwọn sìnkú ọ̀run yìí gbé fún ọ. Ẹbí rẹ kan kò gbọdọ̀ nánú owó náà o. Débi pé ìyàwó ilé rẹ yóò nánú owó náà. Tí kankan ò bá ti nánú owó náà ló bá kú mọ́. Àmọ́ tó bá dẹ̀jà, ohun burúkú á máa já lóhun burúkú ni o. Bẹ́ẹ̀ ni ohun burúkú á máa já lóhun burúkú. Ọ̀rọ̀ mi ò jù báwọn lọ.
Ṣe rí nìyẹn.
Ọkọ mi, ọ̀rọ̀ ló gbọ́ yìí o. Ó rí pé díẹ̀ nú ẹ̀ kì í ṣẹjọ́ wọn náà. Jẹ́ ká gbàgbé gbogbo ẹ̀. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, bá mi dáríjì ẹ̀gbọ́n yẹn. Ṣé o mọ̀ pé ọmọ ìyá ni okùn ìyá tó dẹ̀ so yín pọ̀ kò gbọ́dọ̀ já o, torí ẹ̀ kì í ṣọba kan. Jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ọlá ẹ̀ tó ti ń rewájú kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run. Dáríjì wọn, gbogbo ìrànlọ́wọ́ tó bá lè ṣe fún wọn káwọn náà lè fi padà bọ̀ sípò, jọ̀ọ́ ṣe fún wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run kan mi, please.
Wá Ọlọ́run ọba ló ní àforíjì lọ́dọ̀. Tí mi bá dáríjì wọn, tí wọ́n ti fẹ́ dáríjì, ó ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀ náà nìyẹn, ká dúpẹ́ fọ́lọ́run ọba.
Ṣe ọkọ mi, ó ṣe ẹ ṣe ẹ ọkọ ṣe iná ti gbọ́, ó ti tán, ẹ jẹ́ ká gbàgbé gbogbo ẹ̀, ṣe gbọ́.
Ṣé àbúrò mi? Ṣé mo ṣe?
Inú mi dùn gan-an. Ah, inú mi dùn, ayọ̀ mi kúnlé ni. Mo ti mọ bàbá ọkọ mi sí. Kí lẹ máa jẹ, kí lẹ máa mú sí?
Ẹ jíjẹ mímu á di later. Mo láwọn ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ àbúrò mi. Ẹ má dẹ̀ fẹ́ kẹ́yìn náà wà ní ìjókòó. Àlímà tí ń kọ́.
Bọ̀dá mi, ṣe lẹ́yìn ikú màámi, àlímọ̀ náà ṣàárẹ̀. Nígbà tí ó tẹ̀ sí nǹkan kan, àìsàn yìí òun làlímọ̀ bá lọ.
Ẹ Ọkọ ti tó, ẹ jẹ́ ká gbàgbé yẹn, ẹ má sunkún, ti tó.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wípé kì í ṣe èmi nìkan, wípé mo yìí ní mọ̀lẹ́bí. Wẹ́ bàbá mi, àwọn àtàkùn náà ká dúpẹ́ fọlọ́run.
Nǹkan tó ṣe dáa ni. Ọ̀rẹ́ tí èèyàn bá ti rí lọ́jọ́ tó ti pẹ́, kí èèyàn máa mọ bó ṣe máa súnmọ́. Èmi tó tiẹ̀ jẹ́ pé ọ̀rẹ́ èèyàn tí èèyàn mọ bó ṣe ń jẹ, bó ṣe ń mu, irú iṣẹ́ tó ń ṣe, èèyàn gbọ́dọ̀ sá fún díẹ̀ kí èèyàn máa gbowó lọ́wọ́ ẹ̀. Ibi tó sún mi lérè, oore mo rò pọ́n ṣe fún mi. Àṣé ìyà ńlá ló máa fi jẹ mí àtàwọn mọ̀lẹ́bí mi. Kejì tí mo fẹ́ bèrè ni wípé torí iná ìṣiṣẹ́ ni kì í jóni lẹ́ẹ̀mejì. Ṣé kìí ṣe pé bóyá ọ̀nà ẹ̀bùrú ni gbogbo eléyìí tí mò ń wò yìí? Torí mò ń gbọ́ owó kò ní ràn, owó kò ní ràn. Mi lè ever rò pé ó lè jẹ́wọ́. Mi ì rò ẹ́ pín o, but mi ì rò pé wọ́n lè. How come?
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ó jẹ́ kẹ́ wo yẹ. Tí ò bá sí iṣu tìyàwó mi, kí ni ọba máa pè ní yíyan tèmi? Ọlá ẹ̀, ọlọ́ọ̀lọ́run ní gbogbo ń tẹ̀rí.
Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ni.
Ṣe gan ìyàwó mi.
Ìyẹn nìyẹn. Tí a ń ti owó kò níran yẹn, nígbà tí gbogbo kíní yẹn ṣẹlẹ̀, mo wá rí àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan bẹ̀ tó fi yé mi wípé owó tarí yẹn kò ní ìran rárá, ìwọ̀n tó bá nù ló ń yà. Tó mi rò pé èmi lè lówó mọ́. Àti pé mọ̀lẹ́kà tó ń pín owó ọ̀hún àfọ́jú ni.
Fọ́jú ní màláìka tó ń
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí at least bó ti jẹ́ pé pípàdé wa lé ní ọmọ ìyá mi àtúpàdé rà, mo tún rò pé bóyá màá kàn dá wà ní.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká liven up. Ah, ìdí tí wàá tún dá, ó ti tó, ó ti tó.
Àbí?
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.